Just coming up to 4:31 p.m. local time in London. My name is
Ẹ bá wa tag ètò yìí. Ìròyìn yàjóyàjó ni o, ìròyìn yàjóyàjó láti ọ̀dọ̀ bàbá wa Sunday Igboho Òòṣà. Ìròyìn yàjóyàjó ni o. Ẹ bá wa pín ètò yìí dáadáa. Gbogbo ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò. Ìròyìn yàjóyàjó ni, ẹ bá wa pín, ẹ bá wa pín ìròyìn yàjóyàjó látẹnu agbẹnusọ wọn, Ọláyọmí Kóìkì Media. Mo kí gbogbo yín káàbọ̀ sórí ètò. Ìròyìn yàjóyàjó ni o, ìròyìn yàjóyàjó. Ẹ bá wa pé ètò náà kájọ fetí gbọ́. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ìran ọmọ àwọn ọmọ aládé, ìròyìn yàjóyàjó láti ẹnu bàbá wa Sunday Ìgbòho Òòṣà, agbẹnusọ wọn ló sọ tí gbogbo wọn mọ̀ sí Ọláyọmí Kóìkì. Àwa ni ìmọ́lẹ̀ ògùn adúláwọ̀.
Mo kí gbogbo wa káàkiri gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá. Eléyìí ni breaking news láti ọ̀dọ̀ bàbá wa olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Eléyìí ló ní kí n sọ fún gbogbo àwọn tó ń bẹ nílé àtàwọn tó ń bẹ lóko pé kó nílé kó gbọ́, kó sọ fàlejò, kálejò kó gbọ́, kó sọ fún nílé. Wọ́n kọ́kọ́ ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé gbogbo tó ń lọ pátápátá ní ìwé ilé ire, ìwé ire, ìwéré ilé, Ìgàngán, ní gbogbo ìlú Ọ̀yọ́ àti ní Ògùn State làwọn ti gbọ́. Wọ́n ní kí n kí gbogbo àwọn ọba aládé pátápátá tó ń bẹ ní ìlú ilẹ̀ Yorùbá. Wọ́n ní kí n kí gbogbo àwọn ìjòyè tó ń bẹ ní ilé. Wọ́n ní kí n wá kí gbogbo àwọn gómìnà pàtàkì, ìyẹn gómìnà Ọ̀yọ́ State, ìyẹn Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ lọ ní kí n kí gọ́vnà Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ní kí n kí dìbò dáadáa. Wọ́n ní kí n kí gbogbo àwọn tó ń bẹ ní gbogbo local government tó ń bẹ ní ìlú Ògùn State àti ní ìlú Ọ̀yọ́. Wọ́n wá ní kí n sọ fún gbogbo àwọn Fúlàní tó ń yọ wá lẹ́nu ní Ìwéré Ilé lọ sí Gàngán títí dé gbogbo ẹ̀ka bíi tí wọn ò fi jẹ́ kí ọmọ Yorùbá kó nísinmi. Ọláyọmí Kóìkì, agbẹnusọ olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho. Olóyè ṣe bá mi sọ̀rọ̀ tán. Wọ́n
Ṣé ẹ̀ ń bá mi ká lọ?
Gbogbo àwa ọmọ Yorùbá Nation pátápátá, àwa ọmọ Yorùbá tá a dúró tán, ìròyìn yàjóyàjó tí bàbá wa olóyè tí wọ́n fi ránṣẹ́ látẹnu agbẹnusọ wọn Ọláyọmí Kóìkì, ẹ bá wa pín ètò kó lọ dáadáa. Dákun, ẹ bá wa pín kó lọ dáadáa.
Wọ́n ní kí n sọ fún gbogbo àwọn Fúlàní dáràn pé àwọn fún yín ní ọ̀sẹ̀ kan, àwọn fún yín ní one week. Gbogbo Fúlàní tó ń yọ wá lẹ́nu ní gbogbo axis ibi tí mo dárúkọ yìí, lọ sí gbogbo ẹ̀ka ibi tí ẹ ti ń dáràn. Wọ́n ní ọ̀sẹ̀ kan lénìí, àwọn máa kàn sí yín lára. Wọ́n ní kí n sọ fún yín pé gbogbo iṣẹ́ tẹ́ ti dá sílẹ̀ látìgbà tí ẹ ti ń dá sílẹ̀, tí ẹ jẹ́ kọ́mọ Yorùbá kó lọ sóko, tẹ́ ẹ jẹ́ kọ́mọ Yorùbá kó ráyé gbé, wọ́n ní kí n jẹ́ kó yé yín pé ọ̀sẹ̀ kan péré kẹ́ fi palẹ̀mọ́ ẹrù yín. Wọ́n ní lẹ́yìn ọ̀sẹ̀ kan, àwọn máa kàn sí yín lára. Wọ́n ní ọ̀sẹ̀ kan péré. Wọ́n wá ní kí n sọ fún gómìnà Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, pé gbogbo tó bá jẹ́ ẹ̀tọ́ ààbò fún ilẹ̀ Yorùbá nílùú Ọ̀yọ́, pé àwọn rọ̀ wọ́n, àwọn ń bẹ̀ wọ́n kó bá wa kó lọ sí gbogbo ibi tí Fúlàní ti ń yọ àwọn èèyàn lẹ́nu. Wọ́n ní bẹ́ẹ̀ ni kí n sọ fún bàbá wa, gọ́vnà Ogun State, Dàpọ̀ Abíọ́dún, pé kí wọ́n bá wa kó gbogbo security káàkiri gbogbo ibi tí wọ́n ti ń yọ wá lẹ́nu. Wọ́n ní tí ọ̀sẹ̀ kan bá máa fi lulẹ̀, àwọn fúnra wọn pẹ̀lú àwọn tí ó yẹ káwọn wọlé, àwọn á wọlé sí gbogbo ibi tó yẹ káwọn wọlé sí. Wọ́n náwọn táwọn bá sọ̀rọ̀, àwọn Fúlàní tó ń bẹ ní abà tó ń fi màálù jẹ oko, wọ́n ní kẹ́ túbọ̀ mú màálù yẹn kẹ́ sún síwájú, kẹ́ dá padà lọ síbi tó ti ń bọ̀. Kẹ́ dá padà lọ síbi tó ti ń bọ̀. Wọ́n ní tí kò bá rí bẹ́ẹ̀, wọ́n ní ọ̀sẹ̀ kan péré làwọn fún gbogbo yín. Ọ̀sẹ̀ kan láti èní, ọ̀sẹ̀ kan, countdown ó ti bẹ̀rẹ̀ lénìí. On behalf of Dr. Olóyè Sunday Adeyemo Igboho, popularly known as Sunday Igboho, he has actually directed me as the spokesman that the criminal activities that is currently taking place among the Fulani terrorists in what is known as the southwest of Nigeria today, from the Oyo State axis all the way to Ogun State. He has been briefed of all the security activities committed with evidence of crime against humanity. He is now pleading on behalf of the Yorubas to the most two states that have been affected badly in the last couple of days. Message to His Excellency Seyi Makinde and also a message to His Excellency Dapo Abiodun that they should put many measures, security to protect lives and property across the region. Ile, Iwere, Ile, Igangan, Iju, and all those areas that have been badly affected by the security of the Fulani activities that have committed crime within the space of a couple of weeks ago, is asking me to also speak on his behalf to all the kings within that particular area to put more measures so that we can protect lives and property of our people. But he has also assured those Yorubas in those regions, one week is given to all these criminal gangs that are committing the crime. Oloye will be coming down To deal with those problems himself. If the security architects is not facilitated as quickly as possible to protect lives and property, Oloye has assured that one week he himself would definitely have to come and do what is necessary to protect his people. And that is the reason why he has said I should pass this message. Today is the 22nd of October 2023, and the time is just coming up to 2:31 p.m. local time in London. My name is Olami Koiki, the spokesperson for Dr. Oloye Sunday Igboho. One week to facilitate security to protect our people. Otherwise, he himself will be making his way those regions, into those community, so that we can protect lives and property. That is the message coming all the way from Dr. Oloye Sunday Igboho, speaking on his behalf today, Olayomi Koiki, the spokesperson. And this message should be widely distributed across different parts of Yoruba land and Nigeria, to the Inspector General of Police, to the Chief of Army Staff, and all the security architects to protect our people from the invasion of the Fulani terrorists that have come back again after they've gone quiet for some time. Have a very good afternoon, and that is how far we will go today. Thank you so much once again. And if there's any more message, we'll be bringing that to you all later on. And on that note, happy Sunday, and join us later on in the next couple of hours when we come back for the full broadcast for the Sunday message of the Yoruba Nation.
Òun la ti gbọ́ yẹn o. Ẹ́ òun la ti gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ ń dá wa láàmú nílẹ̀ bàbá wa, 7 days òun ni bàbá wa Ìgbòho Òòṣà tí wọ́n fún yín tẹ́ fi evacuate níbi tẹ́ ti ń da àwọn èèyàn wa láàmú. Gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ ń dá wa láàmú nílẹ̀ káàárọ̀ òjíire, bàbá wa Ìgbòho Òòṣà wọ́n pass message, àwọn fún yín ní 7 days kẹ́ ẹ fi evacuate kúrò nílẹ̀ bàbá wa, kẹ́ ẹ yé pa àwọn èèyàn wa mọ́, kẹ́ ẹ yé pa àwọn ìyá wa mọ́, kẹ́ ẹ yé pa àwọn bàbá wa mọ́. Wọ́n tún wá sọ wípé àwọn tún fi àsìkò yìí rọ governor Ṣèyí Mákindé kí wọ́n dákun, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n kó gbogbo security lọ bí tí àwọn Fúlàní tí wọ́n ti ń da àwọn èèyàn wa láàmú láti secure property wọn àti ẹ̀mí wọn. Bákan náà, wọ́n tún pass méjèèjì jí bàbá wa Governor Dàpọ̀ Abíọ́dún, Ogun State, Kí wọ́n kó àwọn security lọ́bi tí àwọn Fúlàní darandaran kí wọ́n ti ń da àwọn èèyàn wa láàmú láti secure ẹ̀mí wọn àti property wọn. Kò jẹ́ bó ti jẹ́ o. Ẹ̀yin Fúlàní, gbogbo ẹ̀yin Fúlàní darandaran tẹ́ ẹ wà nílẹ̀ Yorùbá, òun lẹ ti gbọ́ yẹn o. 7 days ní bàbá wa Ìgbòho sá fún yín, kẹ́ ẹ̀ tẹ̀ evacuate, kẹ́ ẹ̀ padà síbi tẹ́ ẹ ti wá. Àjẹbẹ́ wòtòwòtò ní o. Kò jẹ́ bó ti jẹ́ o. Àní jù báyìí lọ. Ìyẹn jẹ́ message yàjóyàjó látẹnu bàbá wa agbẹnusọ wọn tí gbogbo àmọ̀sọ Ọláyẹmí Kóìkì ló sọ, ló kéde ẹ̀ fàyè. Gbogbo ẹni tí ẹ bá gbọ́ message, ẹ bá wa pín kó lọ dáadáa, kó lọ kan commissioner police, kó lọ kan olórí ológun ti Nàìjíríà láti bá wa kó security lọ́bi tó ní dàwọn èèyàn wa láàmú, kí wọ́n jẹ́ káwọn bàbá wọn lóko mọ́, kí wọ́n jẹ́ káwọn ìyá wọn lóko mọ́, kí wọ́n sì kí ọ ẹ̀mí wọn àti property wọn.